Lọ́lí Mama.
Lọ́lí Mama.
Ẹ̀hẹ́n. So ẹlòmíì àdẹ́rù pé à ẹ má náwó tiyín. Ẹ wo orúgbà tí bàbá Mohbad wá lọ́jọ́ sí. Èmi ni mo ṣe.
Ẹ̀yin lẹ gbé wọn wá.
Ìgbà èrò ọkàn pé mi ò fẹ́ sọ fún family members. Mo fẹ́ ṣe fúnra mi. Bó ìgbà tí Lọ́lí Mama gbọ́ pé mi ni mo ṣe, làwọn ni ah, iye ọpọlọ tẹ̀ ń contribute gan, wọ́n ní àwọn appreciate ẹ̀ pé àwọn ò tó wá fẹ́ kó jẹ́ pé àwa àtúmọ̀ máa tún ná Owó tiwa.
owó àpò yín.
Wọ́n ní so àwọn ò fẹ́. Ok, láfi wá ní tó bá rí bẹ́ẹ̀ náà bá dáwọ́ yẹn padà. Nígbà tó tún dásìkò tí Mr. Yomi Fabiyi tún wá, mo tún rò pé ká tún dọ́jì Ká tún dọ́gbọ́n ṣe kẹ́yìn kankan máa mọ̀.
Ká tún dọ́gbọ́n ṣe.
A tún wá sọ̀rọ̀ kọ̀rọ̀ pé à ìjọ wo Mr. Yomi Fabiyi mọ̀ bá ní à wọ́n máa dé lọ́jọ́ báyìí o. Wọ́n ní báwo wá ni pé ta ló sponsor? Mo ní àti ẹ̀ sọ fún yàn. Tá a bá sọ fún members, wọ́n lè sponsor ẹ̀, but mi sọ fún yàn.
Pé torí
Ṣé ilẹ̀ tó wá ṣe ni mo níbẹ̀ wọ́n bá tó dá padà. So ó ti wá máa ń jẹ́ kẹ́rù bà mí pé tí n bá fẹ́ ṣe nǹkan tó bá ti jẹ́ nǹkan studio, lọ́lẹ̀ máa mọ̀ kí n fẹ́ gbọ́ pé nǹkan yẹn ní fault. So mi wàá fi fẹ́ jẹ́ kán gbọ́ mọ́ pé bóyá ṣe mọ̀ But kò sí tá a fẹ́ ṣe ju pé ìyá Torí àwọn míì kan má rò pé yẹn block àwọn.
nǹkan tuntun bàjẹ́. Bẹ́ẹ̀ yẹ sọ yẹn náà lánàá.
Òun ni mo ṣe sọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n bí wọ́n á sọ, mo nípele méjì ní kíní yẹn pín sí. Tí member bá fún wa pé a donate, fine. Bí wọ́n bá dẹ̀ donate, èmi á ṣe. Ẹ get?
Bẹ́ẹ̀ni.
Ìfẹ́ náà ní solúwa ìtàn ṣe rò pé àwọn òfin kálájì waste owó ẹ̀. Ẹgbà àbáyé ṣe ẹgbà kíní ẹ̀. So but bó ṣàṣì jẹ́ nìyẹn ṣá, àwọn Yorùbá ní àbọ̀rọ̀.
Ọlọ́run wà lọ́wọ́.
So tá a bá rí ẹni tó wù lọ́kàn àbẹ tó dùn mọ́ nínú láti bá wa ṣe bẹ́ẹ̀, inú wa ó dùn. Tó káàkiri káàbọ̀ sórí ètò lẹ́kùnrẹ́rẹ́. Ìwọ̀nba orúkọ la lè rí, torí orí ẹ̀ ní orúkọ máa ń dé sí jù.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ ni, gbogbo ìwọ ni message ni, ìwọ ni call ni.
So ó fẹ́ dàbí pé orí comment láti máa kí àwọn èèyàn lénìí.
Àwọn ará comment náà ó jàǹfààní lẹ́ni ni.
Fóònù yẹn tó affect wa débi pé fóònù tá a fi lọ sí TikTok, òun la padà fi line kan Line kan nínú méjì yẹn, torí ìkan wà tó jẹ́ pé ó níṣẹ́ tó ń ṣe ní studio.
sí.
Ìyẹn ló máa ń receive call. So two sim dẹ̀ ní fóònù tó bàjẹ́ yẹn.
No, àtúnṣe ló wà.
ṣe pé Méjì ló wà ń bẹ̀. Bọ̀ ilé tá a fi sí line kan la fi síbẹ̀, a lè fi line tìbí yẹn. Òun sì wà nílẹ̀ lẹ̀ níbi tá a fi sí. Tó ẹ̀yin ará lé, bá a ṣe wá máa ṣètò tèmi ni wípé ẹ láti share program yẹn dáadáa o, torí pé a lọ sí TikTok live lénìí.
Orí Facebook nìkan la wà.
Gbogbo èèyàn tó bá wà wà ní Facebook, gbogbo yín náà ní kẹ́ ẹ bá wa share. Ẹ má jẹ́ ó dàbí ìtànà.
Ẹ bá wa share ẹ̀.
Lánàá, èrò tó wà lórí Facebook pọ̀, but àwọn tó share ò ju 12 lọ.
Ah, tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣẹ́ẹ̀dẹ̀ pé QH Radio family gbogbo wa ni. Facebook page wa náà, family gbogbo wa náà ni. Nítorí náà, ẹ bá wa, anybody tó bá ti wà lórí Facebook live wa bá ṣe ń sọ̀rọ̀, ẹ bá wa share ẹ dáadáa, ẹ bá wa share. Á dẹ̀ kí gbogbo yín tẹ́ máa tó wò lórí Lórí YouTube náà later.
YouTube wa.
Akíyín, akí gbogbo èèyàn tó jẹ́ pé wọ́n wà ń bẹ̀ fún wa ní gbogbo ìgbà. Á dẹ̀ kí gbogbo QH Radio family pátápátá. Ẹ má wàá gbàgbé o, bẹ́ẹ̀ bá ti wọlé sórí Facebook page wa, torí à nílò TikTok lénìí, Facebook nìkan òun la máa lò. Ìdí nìyẹn tá a fi ní kẹ́ ẹ bá wa share ẹ̀ dáadáa, ẹ bá wa share ẹ̀ dáadáa. Ẹ kàn mọ́ rò pé ẹ kàn fẹ́ ká máa kí yín, ká máa kí lórí Facebook lásán. Ká tó kí gan, kẹ́yìn gan ti jà fún wa, Kẹ́ ẹ ti jà fún wa jìnnà, kẹ́yìn gan ti share ẹ̀, kẹ́ ẹ ti share ẹ̀ fẹ́ lómi.
Kẹ́ ti share sẹ́lòmíì.
Ó ṣe kókó, dẹ̀ ṣe pàtàkì tó. Ǹjẹ́ wọ́n ní tá a bá débi iṣẹ́ ṣíṣe náà ló yẹ kí a ṣe. Ìdí nìyẹn tó fi jẹ́ pé díẹ̀ lára àwọn nǹkan tí Naira Marley sọ ní ilé ẹjọ́ coroner, òun ni a fẹ́ gbé yẹ̀wò. Part mẹ́ta ló ní. A máa sọ kan bẹ̀ lénìí, a máa sọ méjì tó bá di lọ́la.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
So a fẹ́ máa mú láti ọwọ́ bí àwọn oníròyìn ṣe gbé jáde, bẹ́ẹ̀ la ṣe máa tó kínní yẹn. Ìròyìn náà jáde tó sọ pé Naira Marley, wọ́n ló jẹ́rìí ní ilé ẹjọ́ lórí ikú tó pa Mohbad. Ìyẹn ni pé láti àìmọye ọjọ́ tí ọ̀rọ̀ yẹn ti wà ń bẹ̀, wọ́n ní Naira Marley pàpà jáde tó náà dẹ̀ sọ̀rọ̀ nílé ẹjọ́. Ọ̀rọ̀ tó wá sọ yẹn, ó kẹnu. Abala mẹ́ta ló pín sí. Ìkànnú ẹ̀ la máa sọ lénìí, á sọ méjì tó bá di lọ́la. Ẹ̀yin aráalé, bí mo ṣe sọ, akíyín, akíyín gan, akíyín gan bẹ̀tẹ̀. A gbọ́dọ̀ fọgbọ́n ṣe kíkí yẹn lénìí, torí àwọn orúkọ yẹn rí i pé mo sọ orí fóònù táwọn orúkọ yẹn máa ń dé sí, òun là rí lò lénìí yẹn. So ẹ ṣá gbà wá bàbá ṣe mọ lénìí.
So bí ọ̀nà àbáyọ bá ti wà kó tó di lọ́la, ká tó dórí ètò lọ́la, tá a bá ti rí solution, a máa dá padà. So ètò tọ́lá máa yàtọ̀, ṣùgbọ́n lẹ́nìí ó ṣeé ṣe kí bó ṣe ṣe ẹ dẹ̀ pé private line àdẹ̀ní fẹ́ fi ta.
Kó má tó di pé.
Nígbà tá a bá wá get fóònù mi lọ́la, line yẹn náà tó ti di public, ó náà tó ti di public nìyẹn.
Ìyẹn náà ti di wọ́n tún wá mọ̀ di pé wọ́n mọ̀ pèsè lẹ́yìn ètò.
Ó ti di public nìyẹn. So àfi kẹ́ ẹjọ́ kẹjẹ́ ara kára jọ mú mọ́ra bẹ́ẹ̀ yẹn wẹ́ẹ́ kó fi di lọ́la tá a máa wá solution sí. Tó TJ of Ghana, ó yẹ kí àwọn ará ilé kan lè mọ̀ pa àtìdé sórí ètò. Tẹ́ bá kí àwọn èèyàn tán, ká lọ polówó ọjà. Nígbà bá polówó ọjà tán, ká wá bọ́ sórí ètò.
Ẹ ṣé, Aláàjì.
Ẹ̀yin tẹ́ ti wà lórí Facebook, gbogbo ẹ̀yin tẹ́ bá ti share ẹ̀, ẹ jẹ́ kí n mọ̀ pé ẹ ti share ẹ̀. Ẹ máa sọ fún mi, ẹ jẹ́ kí n mọ̀ pé ẹ ti share ẹ̀. Tẹ́ bá ti share ẹ̀, ẹ jẹ́ kí n rọ́wọ́ yín pé ẹ ti share ẹ̀. Màá dẹ̀ lọ check ọkọ̀ yín o, ń check ẹ̀ ń bí pé ṣe ti share ẹ̀ lóòótọ́. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ dẹ̀ máa bá wa share ẹ̀, má gbàgbé tó. TJ.
Mo kí gbogbo ilé pé a káàbọ̀ sí orí ètò ẹ̀. Lágbọ́rọ̀ Ọlọ́run, ọgbọ́n tẹ́ fi ń bá wa dá sétò yìí, ọgbọ́n náà ò ní gbẹ o.
Àmín.
A dẹ̀ kí gbogbo wa pé a kú ọdún àwẹ̀ yìí o.
À ń ti lọ wẹ́rẹ́wẹ́rẹ́ o.
À ń ti lọ.
Àwẹ̀ ọ̀nà ti ń tàn.
Ojú ti fẹ́ máa ti àwọn àjọsán báyìí.
Á padà kọ orin kan fún àwọn Àwọn DJ Babji àtàyè bọ̀bọ̀.
Àwọn àjọsán. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run tó jẹ́ kárí bẹ̀rẹ̀ náà ló jẹ́ kárí ló máa jẹ́ kárí parí ẹ̀ o.
Àmín.
Bí Alhaji ṣe sọ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ fóònù ṣe ṣẹlẹ̀, òun náà ni wọ́n ti ṣàlàyé yẹn. Ẹ̀yẹ bí wa ní tẹ́ bá ti ráyè wọlé, ẹ bá wa fomi lò bẹ́ẹ̀.
Ẹ̀yin tẹ́ bá ráyè wọlé, kẹ́ mọ̀ wá sọ pé
Ìgbà tí ó fi di orí ètò ní ọ̀la, ìyanu fóònù yóò ti ṣẹlẹ̀. A dúpẹ́ lọ́wọ́ gbogbo wa o. Èmi ọmọ yín, olólùfẹ́ yín tí gbogbo wa mọ̀ sí Tajudeen TJ of Ghana náà ni mo kí wa pé a káàbọ̀ sí orí ètò.
Tó, ẹ̀yin ará ilé, bó ṣe jẹ́ òun náà lè ti gbọ́ látẹnu TJ yẹn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, kó tó di pé bóyá a máa tẹ̀síwájú, ẹ jẹ́ ká kọ́kọ́ polówó ọjà. Ṣe nǹkan máa ń sọ fún yín pé àwọn iléeṣẹ́ tó ń polówó lórí ètò wa, à ń láti sáré dọ́dọ̀ wọn ká dẹ̀ ṣàlàyé nǹkan tó ń ṣe ń bẹ̀ fún yín. Ẹ má gbàgbé iléeṣẹ́ Kiblatain tá a sọ fún yín pé wọ́n máa ń kó àwọn èèyàn lọ sí orílẹ̀-èdè Saudi Arabia. Àwọn iléeṣẹ́ Kiblatain, wọ́n ní àwọn ètò tó dáa lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Wọ́n ní àwọn ètò kan tó jẹ́ pé wọ́n dìídì là kalẹ̀ fún àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ lọ Mọ́kà lọ́dún yìí, wọ́n dẹ̀ tí ìyẹn fáwọn tí ò tí ì lọ rí, tó jẹ́ pé wọ́n ṣẹ̀ fẹ́ lọ lọ́dún yìí. Iléeṣẹ́ Kiblatain ní ká sọ fún yín pé irúfẹ́ àwọn èèyàn, aláàjì tuntun, aláàjà tuntun tó jẹ́ pé wọ́n ti dé Mọ́kà rí, ọdún yìí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ. Wọ́n ní kẹ́ ẹ pé àwọn tẹ́ ẹ bá ní irú wọn lẹ́gbẹ̀ẹ́ tó jẹ́ pé wọ́n ṣẹ̀ fẹ́ lọ Mọ́kà lọ́dún yìí ni, àbí ẹ láwọn tó jẹ́ pé ẹ fẹ́ ràn lọ fúnra ara yín, àbẹ́yìn náà lè dẹ̀ fẹ́ lọ, tẹ́rí pé ẹ ṣẹ̀ fẹ́ lọ Mẹ́kà for the first time, iléeṣẹ́ Kiblatain ní kẹ́ ẹ pé àwọn. Ó láwọn package kan tí wọ́n ní. In fact, wọ́n tún fi kún débi pé tá a bá rẹ̀ tó ti lọ rí náà, táwọn náà dẹ̀ fẹ́ jẹ nínú àǹfààní yẹn, iléeṣẹ́ Kiblatain wọ́n ní ká sọ fún yín pé kẹ́ ẹ̀ tètè pé àwọn. Wọ́n náà fẹ́ ṣètò Ọlọ́run lára àwọn èèyàn. Owó tí àwọn máa gbà lọ́wọ́ ẹ̀yin tẹ́ wà ní category yẹn kò ní wọ́n tó iye tẹ́ ń gbọ́ níbòmíì. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ já gbọ́ polówó wọn, à ń padà bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain. Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umra lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ ẹ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bí tí wọ́n ṣe jẹ́ nìyẹn nílé iṣẹ́ Kiblatain. Ẹ má gbàgbé pé a máa ń fún yín ní fóònù nọ́mbà ẹni tó jẹ́ aláṣẹ àtolùdarí, pé fún àǹfààní gbogbo ẹ̀yin tó jẹ́ pé bóyá ẹ gbọ́ nọ́mbà yẹn dáadáa, +1 780 680 2184. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184, nọ́mbà wọn nìyẹn. Tó akínkàbọ̀ sórí ètò ilé ẹ̀kan sí ìpè bí ẹ ṣe ń wọlé sórí ìlà òun náà ní kí ẹ ṣe jẹ́ kí gbogbo wa ó farabalẹ̀ láti jẹ́ wípé ká gbọ́ nǹkan tá a gbé wá, kẹ́ẹ̀dẹ̀ lè mọ nǹkan tẹ́ máa bá wa dá sí.
Bẹ́ẹ̀ni.
Ojoojúmọ́ ni a fi máa ń sọ wípé ọ̀rọ̀ ṣùnùkùn, ojú ṣùnùkùn báyìí náà la fi máa ń wò ó. Àsìkò tí ọ̀rọ̀ ìdájọ́ ikú Mohbad fẹ́ sú àwọn èèyàn, òun la tún rí wípé àwọn nǹkan tuntun tuntun míì tún jáde.
Bẹ́ẹ̀ni o.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti ń wo ọ̀nà tí wọ́n dẹ̀ ti ń nàgà, tí wọ́n ti ń retí pé ṣé bí wọ́n tiẹ̀ lóhùn àti Naira Marley jọ ṣiṣẹ́ papọ̀, ṣé bí wọ́n ní Naira Marley sáìn ọmọkùnrin ní ọdún 2019, ṣé bí wọ́n sọ pé ó láwọn owó rẹ̀ tó wà lọ́wọ́ Naira Marley, ṣé bí àsìkò kan ń bẹ bí wọ́n bá tiẹ̀ jọ padà sí mọ́tò fi kú, ṣé bó láwọn àsìkò ìgbà kan tó jẹ́ pé wọ́n jọ ṣe gẹ́gẹ́ bí ọmọ iṣẹ́ sí ọ̀gá, táwọn èèyàn dẹ̀ rí wípé àárín wọn ó dán mọ́rán nígbà yẹn. Ǹjẹ́ tí ó bá wá rí bẹ́ẹ̀, kí la lè sọ pé bóyá ó wá fà á tí Naira Marley fi dákẹ́? Àbí torí pé wọ́n ti fi ẹ̀sùn kan Naira Marley nígbà kan rí pé òun ló pa ni? Àbí torí pé Naira Marley kò fẹ́ kó kúrò lọ́dọ̀ òun tí Mohbad dẹ̀ fagídí kúrò ń bẹ̀? Àbí yẹn àbóun ló fà á ni? Oríṣiríṣi ọ̀rọ̀, oríṣiríṣi èdè òun làwọn èèyàn ń sọ, òun dẹ̀ ní nǹkan táwọn èèyàn ń pè. Ó wá fa nǹkan tó fi jẹ́ wípé irú nǹkan tá à ń sọ, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, irú ẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. A sọ fún yín pé gbogbo ẹ̀yin tẹ́ bá ti wọlé sórí ìlà sórí rédíò, reason tó fi jẹ́ pé a kì í fẹ́ sábà kíyàn báyìí pé wọ́n wà lórí comment nìyẹn. Ṣé tá a bá kí àwọn tó yẹ pé orí comment ni wọ́n wà, àwa là ń kí wọn, ọ̀pọ̀lọpọ̀ go share program. Ẹ tá a dẹ̀ máa kí wọ́n yẹ kó jẹ́ tóun náà fẹ́ tiwa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹgẹ́ tí mo sọ sí, èèyàn tó share program ó kéré sí àwọn tó wà lórí ìlà. Tó bá yẹ kó rí láì la fẹ́ máa ti kí gbogbo èèyàn, á ti kí ẹni tó ń gé ò share program wa. Ẹni tí ò dẹ̀ share program, kí là ń kí onítọ̀ náà fún? Ó túmọ̀ sí pé nìyẹn wọn nífẹ̀ẹ́ láti bá wa share program wa. Àwa náà lẹ́tọ̀ọ́ láti kí onítọ̀ náà nìyẹn. Ṣùgbọ́n tẹ́ bá wọlé sórí ẹ bá ti wọlé sórí rédíò, ẹ wọlé QH rédíò sìn, ó kàn jẹ́ pé yẹn ẹ ní rí orúkọ àwọn tó ń gbọ́ yín lọ́wọ́. Àwọn family members wọ́n ti wà lórí ẹ̀ rẹpẹtẹ.
Rẹpẹtẹ.
Orí nọ́mbà tó yẹ ká ti rí tí wọ́n ti máa ń kí wa káàbọ̀, òṣìṣẹ́ lè nìyẹn.
òun ni fóònù yẹn tí ò ṣiṣẹ́.
But àwọn QH radio family ti wà lórí rédíò rẹpẹtẹ báyìí. But lórí Facebook, ẹ ti kí ẹ tí ò yẹ kẹ́ ẹ kí gan. Tọ́rẹ́ ẹ tó ń share program wa, àwọn ló yẹ ká kí dáadáa pé ẹ ṣé o, a dúpẹ́ lọ́wọ́ yín tẹ̀ bá wa share àwọn ètò tá à ń ṣe o. Ṣùgbọ́n ẹlòmíì kan wàá gba star bẹ́ẹ̀ ni.
Ó kàn wọlé.
Ẹ mọ nígbà tí ẹ bá lọ sí agbo àwọn olórin tọkàn fẹ́ gbọ́wọ́ pé kò náwó kan pariwo òun. Ṣùgbọ́n tí ẹ bá ṣe share program, táwa náà wá kí onítọ̀hún, á tiẹ̀ mọ̀ pé ẹni yẹn try.
pé Ó mọ wa lójú, àwa náà mọ lójú
ẹni yẹn kí wa káàbọ̀. So tó ibi tá à ń lọ bẹ̀ yẹn ni pé tí ọ̀rọ̀ bá ti wá rí bó ṣe rí yẹn, ìyẹn náà máa ń pè ní tí igi bá ti rí lugi, tòkè la máa kọ́kọ́ gbé. Naira Marley kọ̀ kò sọ̀rọ̀ fún ìgbà pípẹ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló sì yà lẹ́nu pé pẹ̀lúpẹ̀lú bí Naira Marley àti Mohbad Àwọn àsìkò tí wọ́n jọ lù papọ̀, ó yẹ kí Naira Marley náà ti ẹ̀rọ kó fìyẹn rò pé à jẹ́ kí n sọ̀rọ̀ sí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú ọmọkùnrin. Àmọ́ ṣàdédé la gbọ́ ní nǹkan bíi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, òun la gbọ́ wípé Naira Marley mà ti ṣetán láti sọ̀rọ̀. Ah, ó jẹ́ nǹkan tó dùn mọ́ wa nínú. Èmi náà ka write up yẹn, mo wá rí àwọn nǹkan tí Naira Marley kọ síbẹ̀ wípé gbogbo ọ̀tán wà ní Marlian House. Ẹ máa fọkàn bá ọ̀rọ̀ ìbọ̀ o.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Ó ní gbogbo ọ̀tán wà ní Marlian House, òun rí i pé àwọn jẹ Mohbad ní gbèsè kan. Gbèsè táwọn dẹ̀ jẹ́ òun náà ni pé gbogbo àwọn ló yẹ káwọn ó jáde, káwọn ó dẹ̀ sọ nǹkan táwọn mọ̀ níwọ̀nba ilé táwọn mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí. Ẹ wá máa gbọ́ bí ọ̀rọ̀ yẹn ṣe lọ. Nígbà tí ìgbẹ́jọ́ ti coroner ó wáyé, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yìn yẹn lẹ́ẹ̀ mọ̀ pé Naira Marley sọ̀rọ̀ nílé ẹjọ́ coroner, ṣùgbọ́n kò ń ṣe pé ó wá síbẹ̀ o. Àwọn point kan tá a fẹ́ káwọn èèyàn tó correct nìyẹn, because ọ̀pọ̀lọpọ̀ èèyàn sọ pé à nígbà tí Naira Marley dé, nígbà tí Naira Marley dé, Naira Marley ò wá síbẹ̀ live.
Kì í ṣe pé ó wá síbẹ̀ live.
Kò ń ṣe pé ó wá síbẹ̀, orí Zoom, orí kọ̀ǹpútà ni wọ́n ti bá sọ̀rọ̀. Wọ́n pè sórí fídíò, ó dẹ̀ appear tí wọ́n dẹ̀ ń wò ó. So ni wọ́n fi ń bi léèrè ọ̀rọ̀. So kò ń ṣe pé bóyá ó wá sílé ẹjọ́ coroner. Àmọ́ kókó tí ó wà ń bẹ̀ òun náà ni wípé ó sọ̀rọ̀. Àti láwọn ọ̀rọ̀ kan tá a fẹ́ sọ tẹ́lẹ̀, ṣùgbọ́n mo fẹ́ ká sọ eléyìí tó jẹ́ pé ìròyìn ló bá jáde. Bó dẹ̀ ṣe bá ìròyìn yẹn jáde, òun náà la ṣe máa kà síta.
Ó ti yára dé.
Wọ́n ní Naira Marley jáde, ó dẹ̀ jẹ́rìí nílé ẹjọ́ lórí ikú tó pa Mohbad. Ìròyìn náà sọ̀rọ̀ pé gbajúgbajà olórin kan tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí olórin takasúfè, ìyẹn hip hop artist Azeez Fashola, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Naira Marley, wọ́n ní ó ti jẹ́rìí níwájú ilé ẹjọ́ magistrate eléyìí tó ń jókòó nílùú Ìkòròdú nípa ohun tí ó ṣẹlẹ̀ láàrin rẹ̀ àti ọmọ ẹgbẹ́ orin rẹ̀ tẹ́lẹ̀ tó dolóògbé, ìyẹn Ìlérí Olúwa Alọ́ba, ẹni tọ́pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Mohbad. Naira Marley darapọ̀ mọ́ ìgbẹ́jọ́ náà láti orí ojú òpó ayélujára. Ṣe ti rí báyìí? Láti orí ojú òpó ayélujára. Ìyẹn ni pé kò ṣe pé ó wà bẹ́ẹ̀ live ní ọjọ́ Jímọ̀ tó kọjá, tó sì fún ilé ẹjọ́ ní àbọ̀ nípa ohun tó ṣẹlẹ̀ nípa ikú Mohbad. Naira Marley bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ níwájú onídàájọ́ Adédayọ̀ Ṣótóbi wípé òun mú Mohbad wọ ẹgbẹ́ orin rẹ̀, ìyẹn Marlian Music, wípé kó gbé àwo orin mẹ́rin síta fún òun. Ó ní ṣùgbọ́n títí tí Mohbad fi kúrò ní abẹ́ òun, ó ní kò gbé orin náà, kò gbé síta nítorí èdè àìyedè eléyìí tó wáyé láàrin rẹ̀ àti mọ́níjà rẹ̀ nígbà náà, ìyẹn Ọ̀pẹ́rẹ́ Babátúndé. Bákan náà ni Naira Marley ló tún jẹ́ kó di mímọ̀ wípé òun kò fi ìgbà kankan ṣe ìkọlù sí Mohbad o, òun ò bá Mohbad jà rí, tó sì fi ìwé láti ọwọ́ iléeṣẹ́ sílẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀rí. Wọ́n ló fi ìwé láti ọwọ́ iléeṣẹ́ rẹ̀, ó fi sílẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀rí. Ó ní gbogbo ọ̀rọ̀ tí àwọn kan ń sọ kiri pé òun lọ àtáàkì Mohbad, ó ní ló jẹ́ pé ète lásán látọ̀dọ̀ àwọn tó jẹ́ ọ̀tá àwọn òun ni, tó sì jẹ́ pé irọ́ eléyìí tó jìnnà sí òótọ́ ni. Nígbà tí wọ́n bí nípa fọ́nrán kan tí olóògbé gbé síta níbi tí ó ti ní tí òun bá kú kí wọ́n di Naira Marley àti iléeṣẹ́ orin rẹ̀ mú, ìyẹn Marlian. Naira Marley ní Mohbad àti àwọn òbí rẹ̀, ó ní wọ́n wá bẹ òun lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ náà tí ó ṣẹlẹ̀ nítorí olóògbé tó gbé fọ́nrán náà síta. Wọ́n ní ó ní lẹ́yìn ìgbà tí ó sọ̀rọ̀ yẹn, ó ló ń ṣàkíyèsí pé bóyá ó ti lo oògùn olóró ló fi sọ̀rọ̀ tí kò yẹ kó sọ. Ó láti pé ní gbogbo ìgbà yẹn òun rí gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé kò mọ nǹkan tó ń ṣe. Ó tẹnumọ́ pé òun kò ní èdè àìyedè kankan pẹ̀lú Mohbad rárá bí ti wulẹ̀ kó mọ̀. Ó lẹ́ni tó bá sì rí ibi tóun àti ẹ̀ ti ń jà, ó ní kí wọ́n yọ síta kan fi hàn òun. Ó ní kódà òun kò sí ní orílẹ̀-èdè Nàìjíríà lásìkò ikú Mohbad, tó sì jẹ́ nǹkan tó jẹ́ dùn ọkàn fún òun. Ó ní Nígbà tí Mohbad kú lọ́dọ̀ òun, ó ní ẹ̀yìn ọdún kan sígbà yẹn ni òun tó fojú kan Mohbad kó tó di pé ó padà jáde láyé. Ẹlẹ́rìí kejì tó jẹ́rìí ní ilé ẹjọ́, òun ni ẹni tó jẹ́ agbẹjọ́rò fún Mohbad fúnra rẹ̀, Olúwasanmi Fáládé. Ó ní irọ́ ni Naira Marley ń pa wípé kò sí èdè àìyedè láàrin òun àti Mohbad. Agbẹjọ́rò sọ fún ilé ẹjọ́ pé ìjà wà láàrin Mohbad àti iléeṣẹ́ orin Naira Marley lórí ọ̀rọ̀ owó tó tọ́ sí oníkálukú. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní olóògbé kọ ìwé síléeṣẹ́ orin Naira Marley tí wọn kò sì fún lésì. Fáládé tó sọ fún ilé ẹjọ́ pé Sam Larry ṣe ìkọlù sí olóògbé náà ní Lekki Beach, tí olóògbé fi ìṣẹ̀lẹ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá létí. Lẹ́yìn tí ilé ẹjọ́ gbọ́ atótónu láti ẹnu àwọn méjèèjì, Ṣótòbí ké sí Sam Larry pé kí òun náà wá wí tẹnu rẹ̀ nígbà tí ilé ẹjọ́ tí wọ́n bá tó jókòó lórí ọ̀rọ̀ náà. Àmọ́ ní báyìí, wọ́n ní ilé ẹjọ́ sún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ 11 oṣù kẹrin ọdún 2025. Ọjọ́ tí wọ́n wá sún ìgbẹ́jọ́ yẹn sí, òun náà lọ́pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n nírètí pé Sam Larry fúnra rẹ̀ gan tí fídíò rẹ̀ lọ káàkiri lórí íńtánẹ́ẹ̀tì, òun náà máa yọjú sí ilé ẹjọ́. Pẹ̀lú gbogbo eléyìí tí Naira Marley sọ, kí ni nǹkan tẹ́ rí sí? Ẹni pé ó sọ̀rọ̀ ilẹ̀kùn.
Ó sọ̀rọ̀ ilẹ̀kùn.
Naira Marley ní tá a bá rí ẹni tó ní fídíò ibi tóun ti na Mohbad àbí tóun ti bàjá, ó ní kan fi hàn òun. Ó ládéhùn pé Mohbad máa gbé rẹ́kọ́ọ̀dù mẹ́rin jáde, ó ní làwọn jọ ní.
Àgbọ́yé.
Ó ní ṣùgbọ́n kò ṣe àwọn orin yẹn tó fi kú. But ọ̀pọ̀lọpọ̀ yẹn fẹ́ takò ń gbà yẹn pé ah ah, gbogbo orin tí Mohbad wá gbé jáde bíi ta ló sọ pé kò pọ̀ kẹ̀, OPP ó pọ̀ pa, OPP ó pọ̀ gan, nǹkan kan àtàwọn orin míì tí Mohbad ní tó wà ń ta, tó sì yìí tó jẹ́ pé tẹ́ bá lọ wo fídíò rẹ̀, Marlian Record ló gbé jáde.
Marlian Record Náà ló gbé jáde.
So mo rò pé ìyẹn ni ẹni tó jẹ́ lọ́ọ̀yà fún Mohbad náà wá rí tó náà fi wá jáde sọ pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí Naira Marley ń sọ, ó ní lọ́dọ̀ tòun, ó ní irọ́ ló pa o.
Irọ́ wà, irọ́ pọ̀
Ó ní ṣùgbọ́n ó ní torí pé gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ lọ́ọ̀yà fún olóògbé, àìmọye ìgbà ní oníbàárà rẹ̀ ti fi ọ̀rọ̀ àwọn Naira Marley sùn, tán dẹ̀ ti kọ̀wé sí Marlian Record lórí owó tó tọ́ sí Mohbad àtàwọn tán jẹ́ Marlian pé kájọ pé owó tó bá ń wọlé. Ó ní ṣùgbọ́n tán bá kọ ìwé yẹn títí, ó ní wọn kì í fèsì.
Wọn ò ní dá lóhùn.
So òun náà jẹ́rìí sí tó lápá ọ̀dọ̀ tí yín.
Aláàjì, ojú tèmi fi wò ó, gbogbo nǹkan tí Naira Marley kalẹ̀, ó tẹ̀ jẹ́ pé wọ́n ní ẹni tí tó bá sọ pé ẹlẹ́rìí ń wà lọ́rùn, ṣe mọ̀ pé ẹni yẹn ọ̀rọ̀ ẹ̀ ò fi gbogbo ara fìdí múlẹ̀ nìyẹn.
Tí ìbá ní ẹlẹ́rìí òun, ọ̀run ló wà.
Ọ̀run ló wà.
Kò ní bó yẹn ò ní bójú mu kó yẹn lọ sókè lọ sókè.
Ìyẹn ò Ìyẹn ò ní bójúmu tó ẹ tó bá sọ pé ẹlẹ́rìí ó wà lọ́run.
Kò ní bójúmu tó. Kẹ́ ẹ wo etí mo wá ń sọ yìí, ó dùn mí pé ẹni tó lè ṣẹlẹ́rìí ẹ̀ ó ti kú.
Ó ti kú. Ṣe mọ̀ pé Ẹni tó wà láyé nìyẹn máa fi ń jẹ́rìí ayé.
Ah, irọ́. Ẹ pẹ́ tó wà láyé.
Ẹni tó bá sọ pé ẹlẹ́rìí ń wà lọ́run, ẹni yẹn ọ̀rọ̀ ẹ̀ ó ní bó ṣe jẹ́, torí pé nípa gbogbo nǹkan tí ó sọ yìí pé Mohbad pé àwọn jọ ṣàdéhùn àwo mẹ́rin.
Ó ní bó ṣe jẹ́. Mẹ́rin, ó ní kò dẹ̀ gbé àwọn mẹ́rin yẹn jáde tó fi kú.
Ó ní pé kò gbá àwo mẹ́rin jáde. Irọ́ ló wà ń bẹ̀, irọ́ ló wà ń bẹ̀.
Torí àìmọye record Mohbad
Àní record Mohbad tó yẹ pé tó ṣe tó wà lórí, tó wà ní Audiomack, tó jẹ́ pé Marlian Record náà ni Ló wà ń bẹ̀.
Record. Ni ló wà ń bẹ̀. Àìmọye ló dẹ̀ wà lórí YouTube.
Àmì tó wà lórí YouTube tó yẹ pé òun náà ló gbé jáde.
Tó jẹ́ fídíò.
So nípa ti pé kò gbé orin jáde yẹn, irọ́ ló ń pa nípa ibẹ̀ yẹn. Ibi tó dẹ̀ sọ pé àwọn ò accuse Naira Marley pé àwọn ò bully ẹ̀.
Ẹ ìyẹn Mohbad, ó lóun ó ní tòun ó lóun ò bá Mohbad jà rí, ó lóun ò dẹ̀ rán Sam Larry sẹ́ni kó lọ́ọ́ máa nà.
ìyẹn Mohbad. Òun ò Bọ ẹni tá à ń sọ, Mohbad tá à ń sọ yìí, ẹ jìjọ wà nínú Marlians ni.
Ó ní ìjà tó wà ní pé ó máa ń ṣẹlẹ̀, ó láfi ìjà òun àti mọ́níjà rẹ̀.
Ẹ bọ Àbúrò Naira Marley ni.
Mọ́níjà ìdẹ̀rí àbúrò Naira Marley ni.
Nígbà tí ìjà bá wá ń ṣẹlẹ̀, torí ẹgbẹ́ ẹ̀ ní ẹjọ́ ń ṣiṣẹ́ ní ẹjọ́ wà nínú Marlians ni, tíjà táàbúrò ẹ̀ tó tún jẹ́ mọ́níjà ẹ̀ tó dẹ̀ ń jà, ìjẹ́ ìgbésẹ̀ wo ló ń gbé ńgbà yẹn?
Bá ṣe bí náà nìyẹn.
Kò sí gbèsè kankan tó gbé. Dájúdájú ó mọ̀ sí nìyẹn. Tí ò bá mọ̀ sí, téèyàn tẹ ìjọ ń ṣiṣẹ́ tó jẹ́ pé ẹni tó tún táàbúrò ẹ̀ tún jẹ́ mọ́níjà ẹ̀, ó tún wá ń bàjà, kò sí bó ṣe lè jẹ́ tó wáyé pé ìwọ ò mọ̀ sí.
Wàá pè wọ́n sí àkíyèsí ńgbà yẹn.
Báírò.
So gbogbo ohun tí ó ń sọ àwáwí ni. Ó ti fìgbà kan náà jáde, àkọ́kọ́ tó tẹ̀ kọ́kọ́ máa jáde àtẹ̀bílí pé nǹkan tó máa sọ, ọ̀rọ̀ tó máa ṣe wá láǹfààní ni. Tó tún bi wá léèrè pé nọ́ọ̀sì òun, wọ́n gbọ́dọ̀ gbé nọ́ọ̀sì, tó ń bi wá léèrè pé òun gbọ́dọ̀ mọ ikú tó pa Mohbad. Ó tó bá tẹ̀ sọ pé òun gbọ́dọ̀ ṣe, ó máa sọ pé òun ò mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílé Mohbad ni. Kò lè sọ pé òun ò mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílé Mohbad, torí a ti rí àmì àfọ́nrán kan jáde tó jẹ́ pé Mohbad pè, tó dídì sọ pé à tó bá yẹ pé ọ̀rọ̀ inú ilé ẹ ni, má gbé wá sí Marlians, pé n tó bá wà ń bẹ̀, ẹ lọ sọ́ọ̀tì ẹ̀. Dájúdájú ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé Mohbad, kò yẹ kó máa fi ẹ̀kọ́ tanná fún wa. Látara yìí pé èèyàn dájú ni, téèyàn ò bá dájú, téèyàn méjì bá tẹ̀ jíjọ ṣiṣẹ́ papọ̀ rí, tí ń ṣe àárín oṣù kan, tó tún jẹ́ pé ó lé lọ́dún 2, tíjà wá ṣẹlẹ̀, kì í wá ṣe bí kéèyàn ò kú. Nǹkan téèyàn bá mọ̀ ń pa níwọ̀n ìgbà tí ìwà àtẹniyẹ jíjọ wà, òun lèèyàn máa sọ. Àṣírí tó bá dẹ̀ wà ń bẹ̀ tí wọ́n náà rí pé nǹkan tó lè ṣe okùnfà ikú fẹ́ nìyí lélẹ́yìn ìgbà tí ẹ jìjọ wà, ó ní wàá jáde ni wàá sọ. Torí gbogbo nǹkan tó ń sọ pé ọ̀rọ̀ record kọ́ là ń sọ, ọ̀rọ̀ ikú tó pa Mohbad la ní kó bá wa sọ̀rọ̀ lé lórí. Kì í ṣe ọ̀rọ̀ pé ẹjọ́ sáìn orin, ẹjọ́ ṣe ìgbà tí Sam Larry tó ń búlẹ̀, tó ń bàjà, ṣé ó máa sọ pé òun mọ Sam Larry rí ni?
Ó lóun mọ̀ rí, ó lámòrí íńtánẹ́ẹ̀tì lòun ti rí fídíò bí Sam Larry ṣe ń bàjá.
Ṣe bí Sam Larry tá à ń sọ àti Naira Marley wọ́n jíjọ wà ní. Tó bá wá rí fídíò yẹn, tó dẹ̀ rí nǹkan tó ṣe sí ẹni tóun náà ti sáyìn rí, tó jẹ́ pé ó wà ní Marlians, ó yẹ kí ó lè gbégbé ó ká ní kó ti gbégbèsè kankan lé lórí ńgbà yẹn, ó máa jẹ́rìí fún ẹlẹ́rìí fún sìn pé àgbà tí ọ̀rọ̀ báyìí báyìí ṣẹlẹ̀ o, ìgbésẹ̀ báyìí ló ń gbé o. Kò gbé ìgbésẹ̀ kankan ńgbà yẹn, Aláàjì. Ó wá dìgbà tí Mohbad kú tán, ó ṣẹ̀ wá sọ pé òun ò sí nílé, òun travel, òun wà ńgbà tó kú.
Ó lóun ò sí bẹ́ẹ̀.
Ǹjẹ́ ìgbà kó tó travel kọ́ ni nǹkan tó ń ṣẹlẹ̀ sí Mohbad? Ṣé ìgbà yẹn kọ́ ló ti ń ṣẹlẹ̀ ni?
Pé kó tó di pé bóyá travel gbà yẹn.
Kó tó di pé travel ni gbogbo ẹ̀ ti ń ṣẹlẹ̀. So àbúrò ẹ̀ tó dẹ̀ jẹ́ mọ́níjà Mohbad, nǹkan kan ọ̀rọ̀ owó náà wà láàrin wọn.
Àná tiẹ̀ ní mánéjà Mohbad, ìgbà tó ń padà sọ̀rọ̀, òun ní pérọ́ ni Naira Marley ń pa, ó nítorí àìmọye ìgbà ni.
Ṣe mọ̀ pé ìgbà tí mo sọ ní bẹ̀rẹ̀, mo ní ẹni tó bá sọ pé ẹlẹ́rìí òun wà lọ́rùn, onítọ̀hún ọ̀rọ̀ ẹ̀ ní bá kò lè sọ pé ọ̀rọ̀ owó òjò dà wọ́n papọ̀.
pé onítọ̀hún ó yẹ kó ro Ṣẹ́ẹ̀dẹ̀ pé lọ́ọ̀yà ló máa ń write iléeṣẹ́ kan.
Bẹ́ẹ̀ ni.
Ó ní àìmọye ìgbà làwọn ti kọ̀wé sí iléeṣẹ́ Marlian Record lórí owó báyìí báyìí tẹ́jẹ́ Mohbad, ó ní wọ́n fọ́, ó ní wọ́n Ó ní kò sí má ṣe lè kọ̀wé tó wọ́n lè dá
Kọ́ńpẹ́tì kan ti kọ̀wé sí pé Marlian Record pé wọ́n fún lésì. Ẹni tí ó jẹ̀yàn lówó, ǹjẹ́ ṣéèyàn lè kọ̀wé sí pé mo fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀? Kò possible. Nǹkan tí lọ́ọ̀yà Mohbad sọ ó right, torí pé tí wọ́n bá kọ̀wé sí wọn, kò ní sọ pé òun kọ̀wé sí wọn.
Ìyẹn lọ́ọ̀yà Mohbad.
Bẹ́ẹ̀ ni, àmì ọ̀pọ̀ ìgbà ni wọ́n á ti kọ̀wé sí wọn.
Ó
But wọ́n á máa fi ṣe ẹ̀tanú torí pé ó tètè kó lọ́dọ̀ wọn. Òun ló dẹ̀ mọ nǹkan tó rí tó fi kúrò. Òun ló mọ nǹkan tó rí tó fi kúrò. Ara nǹkan tí ó fi kúrò náà ni òfin wọn fi lọ́kàn balẹ̀ tó jẹ́ pé ikú Mohbad tètè fi yá. Òun ló mọ nǹkan tó rí tó tètè fi kúrò. Tó bá yẹ pé Mohbad kò kúrò ń bẹ̀ ni, tó bá yẹ pé kò kúrò ń bẹ̀ ni wọ́n, ok, kí ló fẹ́ máa fàjà wọn tó fi ń búlẹ̀, tó fi ń nà káàkiri show?
Òun dẹ̀ lóun ò mọ. Ó ní Sam Larry lè máa nà ó ní, ṣùgbọ́n òun ò ránṣẹ́, òun ò dẹ̀ mọ̀ gbà yẹn. Olórí fídíò ló ń gẹ́ ti ń rí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn fídíò tí
irú Naira Marley ó sì ń rìn bọ̀ ni, ó sì ń rìn bọ̀ ni. Tó bá yá, fúnra lára ẹ̀ ló máa sọ nǹkan tí ojú ẹ̀ tó. Gbogbo nǹkan tó ń sọ yẹn, ó sì ń pẹ́ ọ̀rọ̀ sọ ni, ó sì ń pẹ́ ọ̀rọ̀ sọ ni, torí pé ọ̀rọ̀ Mohbad, ẹ máa rí pé ọ̀rọ̀ Mohbad, òun gan ti sọ pé òun ò ní gbà pé àwọn ẹbí òun pé wọ́n máa dìde sí òun. Ẹ dẹ̀ máa rí pé bọ́rọ̀ Mohbad bó ṣe ń lọ, bó ṣe ń lọ, ẹ máa rí pé ó ti ń débi tí Òótọ́ ti fẹ́ fi ara wọn. Ẹ bá ìgbà ẹ àmẹ́yẹ ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ sọ pé ìgbà tí Naira Marley ti lọ ilé ẹjọ́ kan tí wọ́n ti dá wọn lẹ̀ o, àwọn kan sọ pé lọ́jọ́ sí pé àwọn kan sọ pé wọ́n ní pé wọ́n mọ́ o.
lọ́jọ́ sí
Ẹ mọ̀ pé mo ń rò pé kò possible.
Àti pé ilé ẹjọ́ méjèèjì yàtọ̀ síra wọn.
Ilé ẹjọ́ méjèèjì yàtọ̀ síra wọn.
Ẹjọ́ tí wọ́n ń jẹ́ lọ́hùn ó yàtọ̀ sí tí wọ́n fẹ́ pè wọ́n fún bí.
tí wọ́n fẹ́ pè wọ́n sí fún ti bí báyìí bọ́ ilé tó fẹ́ máa fi defend ara yìí, kì í ṣòun tó ọ̀rọ̀ ló ń sọ. Kì í ṣòun tó ọ̀rọ̀ ló ń sọ, torí pé ẹ tí ò bá yètè sòun tó ọ̀rọ̀ ìtọ́jú ẹ̀ mọ̀ ìtọ́jú ẹ̀ tó ń bẹ̀ á kàn fọ̀rọ̀ sí rẹ̀ lọ́rùn ni, torí pé àwọn tó máa bá ọ̀rọ̀ Mohbad lọ wọ́n pọ̀. Ìwọ tó bá ti ń dọ́wọ́ bo òótọ́ nínú ọ̀rọ̀ Mohbad, ó di dandan kí ìwọ náà kó fara kọ́, torí pé ọmọ yìí kì í ṣe ọmọ tó jẹ́ pé èèyàn kan lè, ó yẹ káwọn gan mọ̀ pé bó ṣe ń lọ Kì í ṣe ọmọ lásán.
Kì í ṣe ọmọ lásán.
Ó yẹ káwọn gan mọ̀ pé bó ọ̀rọ̀ Mohbad ṣe ń lọ yìí, ó kọjá tí èèyàn lè dọwọ́ bò, ó kọjá nǹkan tó yẹn lè dọwọ́ bò. Gbogbo àwọn tó wà ń di ìwà bàjẹ́ yìí, ó yẹ kí wọ́n ti fẹnu ara wọn jẹ́wọ́.
Kán ṣàlàyé nǹkan tó wà.
Kán ṣàlàyé nǹkan tó wà bẹ́ẹ̀, torí pé ó rí i pé tọ́rọ̀ yẹn bá lọ sókè àti bá lọlẹ̀, á ti dédé gbéra ẹ̀ sókè ni.
Sókè. Ó tiẹ̀ tó tẹnu ọjọ́ 3 ìtì ẹ̀ ga.
Tẹnu ọjọ́ 3 yìí, bó ṣe ń lọ sókè yẹn, inú mi gan ń dùn, Aláàjì, inú mi gan ń dùn, torí pé ọ̀rọ̀ tá a wò pé ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3 tó wá ń lọ oko ọdún 2. Ẹ máa rí kí lorúkọ àbúrò ìyàwó àbúrò ìyá Mohbad? Ẹ máa rí pé kí n yálò nínú ilé ìtajà lánàá, ẹ máa rí pé lára pé ọ̀rọ̀ yẹn àti Naira Marley ni o, àti Sam Larry ni o, àti Wùmí ni o, ẹ máa rí pé meeting over meeting ti lọ láàrin gbogbo wọn. Ẹni tó sọ pé òun fìgbà kan rẹ́jẹ̀, tó sọ pé òun ò fi ìgbà kan tó wá jáde sí pé òun ò rẹ́jẹ̀ mọ́, ṣé mọ̀ pé
Fídíò ọjọ́ sí dẹ̀ rèé, àwọn èèyàn ti download.
Àwọn èèyàn ti download, àwọn èèyàn ti gé e.
Àwọn èèyàn ti download ẹ̀ lẹ̀.
Ibi tí Naira Marley tó ń sọ̀rọ̀ sí, òun ti challenge àwọn èèyàn sí pé ibi tó bá ti sọ pé òun ṣó òun bully ẹ̀ o, pé kán bá òun jù síta ó ti challenge àwọn èèyàn, ó máa rí pé wọ́n á rí ẹni tó yẹ pé ó máa rí fídíò yẹn tó máa send ẹ̀ síta.
Pẹ́ẹ́n tó bá rí ibi tó jẹ́ pé òun tiẹ̀ wá Àìrọ̀ ṣe pé orí ọ̀fẹ́ tóun ń lò, àbí ká sọ pé ibi tí ọ̀rọ̀ yẹn ti gbọgbọ́n ni pé ààrí fídíò ààrí Fídíò ti Naira Marley ibi tí òun ti ń lu Mohbad.
Torí sino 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 tí wọ́n dárúkọ owó nù.
Sam Larry tó dẹ̀ ń lù, Naira Marley lòun ò ránṣẹ́. So
Ṣe ẹ rí nǹkan tèmi fi sọ bẹ́ẹ̀? Nínú fọ́nrán kan tèmi wò, Mohbad gangan gan nígbà tó ń sọ̀rọ̀, ó sọ̀rọ̀ pé Sino, ṣe mọ̀ pé nínú gbogbo ọ̀rọ̀ yìí sì wọ́n dárúkọ Sino wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni Wọ́n láti yíyọ wọn dárúkọ sínú.
Èmi wò kan tó jẹ́ pé ó sọ pé Sino wà bẹ́ẹ̀, tó Sino náà wà bẹ́ẹ̀, wọ́n dẹ̀ ń na òun.
Ó ní sínú tóun dẹ̀ máa ń jà fún.
Ẹ tí tóun dẹ̀ máa ń jà fún, kó dẹ̀ wà bẹ́ẹ̀, wọ́n dẹ̀ ń na òun. Ṣé mọ̀ òun tó sọ̀rọ̀ ẹ, ó lè má ẹ lè jẹ́ pé fọ́nrán ti Sam Larry làárí tí wọ́n fi ń nà, tí Naira Marley náà lè wà.
Etí ọ̀pọ̀lọpọ̀ yẹn tiẹ̀ wá ń sọ nígbà yẹn lọ́hùn, ẹ̀sùn tó kọ́ fi ń kan Naira Marley ni pé Sam Larry jẹ́ five and six fún Naira Marley.
Ok, Alhaji.
Ọ̀rẹ́ àtọ̀rẹ́ ni wọ́n. Ẹni ẹ̀ pé jọ́ta láyé tí bá ti dáyé náà lọ́rẹ́ kan ti máa ju ọ̀rẹ́ kan. Anybody lè jura wọn lọ́nà wọn. Ṣùgbọ́n kòríkòsùn làwọn méjèèjì. Ẹ̀sùn tó kọ́ fi kan Naira Marley gbà yẹn ni pé òun ló ní kí Sam Larry ò lọ máa nà á, pé òun ò fojú hàn.
Bẹ́ẹ̀ ni, àsìn ọ̀gá ọ̀gá Marlians.
Òun Àsọ̀gá Marlians.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ iná wa ni Naira Marley wa ń sọ ń sìn pé nítòun o, òun lòun ò mọ kankan pa ẹ̀.
Ẹ mọ̀ pé ó ti sọ pé òun ò mọ̀ kankan pa ẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tí Sam Larry bá dé, a máa gbọ́ nǹkan tóun náà máa sọ. Bó máa sọ pé Naira Marley ni o, bí ó máa sọ pé òun ò mọ Naira Marley náà rí ni o. Ṣe mọ̀ pé ń sìn everybody di pé everybody fẹ́ máa dọ́mú ìyá ìgbé ní báyìí. Ọ̀rọ̀ yìí ti ń kó pé n tí mo mọ̀ ń pa ẹ̀, ó dàbò ní Naira Marley fẹ́ sọ yẹn. Tí Sam Larry náà bá dé court, a máa gbọ́ nǹkan tó náà máa sọ. Bó máa sọ pé òun jà fúnra wọn ni, bó máa sọ pé business kan làwọn jíjọ ṣe ni o, tó jẹun lówó ni o, lòun fi ń lépa ẹ̀mí ẹ̀ ni o, òun náà máa fẹnu ara ẹ̀ sọ. Ṣé mo pé ọ̀rọ̀ yẹn ó lè jẹ́ pé Naira Marley ó wà láyé, Sam Larry wà láyé, wọn ṣáà ó sì ọ̀rọ̀ tó sọ kò lè sọ pé òun ò sọ bẹ́ẹ̀ mọ́, pé òun ò ràn. Tí Sam Larry bá dé, òun náà máa sọ ìdí tó fi ṣe nǹkan tó ń ṣe, torí pé gbogbo wọn wọ́n jíjọ wà ní Marlians ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì wà ní Marlians tó yẹ pé orúkọ wọn ò tí ì jáde, tó jẹ́ pé tọ́rọ̀ yìí bá fẹjú tán, orúkọ gbogbo wọn máa padà jáde, Aláàjì.
Tó máa tún padà jáde.
Tó máa padà jáde látara pé wọ́n ti ṣe nǹkan tí ò dáa. Torí irú ikú Mohbad, ikú tó jẹ́ pé ikú kàyéfì ni, ikú kàyéfì ni. A lè sọ pé irú ibi tó tún kú, kì í ṣe pé ó ti kú sí ipò lọ sinmi. Irú ibi tó wà yẹn, ó yẹ káwọn náà tẹ̀ fi ṣírò ara wọn wò pé èèyàn bíi tiwọn, ẹlẹ́ran bíi tàwọn náà ni. Kò tí Bíi ti tàwọn náà ni, kò tí ì wọlé sùn.
Ẹlẹ́ran ara ni. Ẹ ṣe gbogbo ẹ̀yin tẹ́ wà Facebook, wọ́n ti share ẹ̀.
Ok.
Wọ́n ti share Bí a ṣe fẹ́ kẹ́ máa ṣe nìyẹn pé tẹ́ bá ti wọlé sórí Facebook page wa, ẹ máa bá wa share program yẹn so that àwọn èèyàn míì náà tún lè bá wa dá sí.
ẹ ṣe ẹ bá bo. Bẹ́ẹ̀ ni, Alhaji.
Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Ibi tó wà yẹn, ẹlẹ́ran ara bíi ti wa náà ni.
Kò lè sẹ́ni tí ò ní lọ.
Kò sẹ́ni tí ò ní lọ. Ó yẹ ká máa fi nǹkan ṣírò ara wa wò. Àwọn á sọ pé ká ẹ sọ nǹkan tó wà ń bẹ̀, nǹkan tó ṣẹlẹ̀, irú kú wo ló pa Mohbad láti ẹjọ́ yìí, ẹ kọ́ ẹ sọ. Tẹ bá wá sọ pé ẹ fẹ́ jáde, ẹ fẹ́ sọ̀rọ̀, nǹkan mi lẹ máa máa sọ. Ọ̀rọ̀ pé ó ṣe ó sign four records fún yín lẹ́ ń sọ. Nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tó fà tẹ́ fi ń nà, nǹkan tó fà tẹ́ fi jẹ́ lówó tẹ́ fi fún ẹ sọ yẹn. Àbẹ́ máa sọ pé ẹ mọ Wùmí rí, àbí Sam Larry ló máa sọ pé òun mọ Wùmí rí? Ṣé wọn kì í wálé Mohbad ni? Wọ́n wálé ẹ̀, wọ́n wálé Mohbad.
Ó mà ṣe o.
Ó wá di pé ó wá wà níbi tó wà yẹn, gbogbo yín wá kọ̀yìn sí ẹ, wá rẹ́ anybody láti lè sọ pé ah, a gbọ́dọ̀ sọ nǹkan tó wà ń bẹ̀. Torí jíjáde tí Naira Marley tẹ̀ jáde ní bọ́sẹ̀ 3 sẹ́yìn, èmi tẹ̀ bílí pé bóyá sọ pé ah, gbogbo nǹkan tí ó pa Mohbad, òun ní pé àwọn jẹ gbèsè, àwọn jẹ gbèsè láti ṣòdodo.
Wọ́n á jẹ́ ní gbèsè gbèsè.
Àwọn jẹ gbèsè láti ṣòdodo.
Báwọn jẹ́ ní gbèsè òtítọ́, káwọn sọ òtítọ́ jáde nípa ikú tó pa.
Nípa ikú tó pa Mohbad.
Ìyẹn ẹlọ́kùnrin tí ti balẹ̀ pé ó fẹ́ tú àṣírí.
ọkàn tèmi tẹ̀ ti balẹ̀ pé Ó fẹ́ tú àṣírí jáde ni pé ìkan nínú ara wọn ló fẹ́ jáde yìí. Àtúmọ̀ yìí pé nǹkan tó ń sọ, nǹkan tó máa fẹ́ fọ́ àwọn náà ni wọ́n tún ń sọ. Ẹ tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tábà ní pé ẹ Mr. Yomi Fabiyi, ká kí Mr. Yomi Fabiyi, ká ní pé Mr. Yomi Fabiyi wọ́n wá ṣiṣẹ́ kìtìkìtì tó ń ṣe yìí, tó jẹ́ pé wọ́n ṣáà claim pé àwọn fẹ́ rí ìyókù 3 seconds video tí wọ́n send sáwọn.
tí wọ́n send sáwọn.
Ṣé mọ̀ pé gbogbo ohun tí àwọn Naira Marley ń sọ, wọ́n fẹ́ fi dojú ọ̀rọ̀ rú ni, torí pé wọ́n ti mọ̀ pé ẹnìkan tún lè jáde tó tún lè máa claim pé tó máa tún gbọ́rọ̀ yẹn sókè.
Tó máa tún gbé ọ̀rọ̀ yẹn sókè. Jẹ́jẹ́ ló dé jókòó.
Jẹ́jẹ́ ló jókòó.
Tí wọ́n send 3 seconds video fún.
Òun náà ẹ ṣe mọ̀ pé òun ẹ mọ̀ pé òun ó ní kò sí bí òkùnkùn ṣe lè kùn tó, téèyàn bá ti rí tí ìmọ́lẹ̀ bá tàn sí, gbogbo ibi tó kùnkùn yẹn bá wà, ó di dandan kó mọ́lẹ̀. Ẹ pé ìmọ́lẹ̀ lòun, àwọn lè jókùnkùn bó ti sọ pé àyè Mohbad sọ pé ìmọ́lẹ̀ lòun. Ọ̀rọ̀ yìí kò sí bó ṣe lè ta kókó tó, torí pé tí nǹkan bá ta kókó tán bá ń tu, ó lè kọ́kọ́ le, tán bá ń tu, tán bá ń tu, ó di dandan ó máa tú náà ni. Ó di dandan ó máa tú ni. Àkókò tó dẹ̀ máa fi tú náà ló ti dé yìí pẹ̀lú gbogbo ìgbésẹ̀ tí
Tó kí ó tó di pé bóyá tó tẹ̀ wájú, ẹ̀já délé iṣẹ́ OEA náà. Ẹ̀yin ará iléeṣẹ́, ìgbàgbé ìpolówó tá à ń ṣe fún yín nípa iléeṣẹ́ OEA pé nǹkan tí àwọn wà fún lọ́dọ̀ tiwọn òun náà ni pé tá a bá rí ẹnikẹ́ni tó ń ṣàìsàn tàbí tí àrùn kan yọ lẹ́nu, ó lè jẹ́ pé inú ojú lẹ ti ní problem, àbí kó jẹ́ inú egungun, tàbí kó jẹ́ pé ẹ̀yin tẹ́ máa ń ní high blood pressure, tó jẹ́ pé high blood pressure ó ń yọ yín lẹ́nu gan. Ó jẹ́ àrùn tí ò dáa tí wọ́n dẹ̀ máa ń sọ pé tó bá ti wà lára ẹ̀, ẹ̀mí ẹ̀ dọ́wọ́ lọ́hùn. Ẹlòmíín wà ní BP rẹ̀ kan high lọ sókè gan. Tàbá rẹ̀ tó ní ìfúnpá tó ga tẹ̀lé pé ó ń disturb yín, ẹ gbìyànjú kí ẹ pè wọ́n níléeṣẹ́ OEA, kẹ́ ẹ dẹ̀ ṣàlàyé fún wọn irú àìsàn tó ń ṣe yín gan, àbẹ́yìn tó yẹ pé inú egungun ló máa ń ròyìn ẹ̀yin tẹ́ lágbàlagbà tàbí ẹ̀yin fúnra yín, gbogbo tó bá ti ń ṣe yín nínú system yìí, ẹ pè wọ́n níléeṣẹ́ OEA, ẹ ṣàlàyé fún wọn, ẹ bá wọn sọ̀rọ̀. Ojú ẹsẹ̀ náà máa fún yín lóògùn tẹ́ máa lò, adẹ́kúrò ń bẹ̀. Gbogbo àwọn product wọn ló ń ṣiṣẹ́ o, ọ̀dọ́ tìbílẹ̀ ni, ṣùgbọ́n tẹ́ ẹ bá rí bí oògùn òyìnbó ló ṣe rí, ó dẹ̀ máa ń ṣiṣẹ́ gan. Ẹ jágbọ́n polówó wọn padà bọ̀.
Iléeṣẹ́ Ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ọ̀rọ̀ iléeṣẹ́ OEA bó ṣe jẹ́, òun náà lè ti gbọ́ ẹ. Now, phone number tí ẹ lè fi bá ẹni tó ní iléeṣẹ́ gangan sọ̀rọ̀, àwọn nọ́mbà ọ́fíìsì wọn, òun náà làwọn nọ́mbà tẹ̀ ti rí yẹn. Ṣùgbọ́n nọ́mbà tí ẹni tó ní iléeṣẹ́ gangan mú dání ṣáà sọ fún yín pé UK wọ́n ní branch kan bẹ̀, Spain wọ́n ní branch kan bẹ̀. Sọ ọ̀nà méjèèjì yẹn lẹ́ni tó ní iléeṣẹ́ gangan dì mú. Ìjẹ̀bú Òde òun ní head office tán ti ń po gbogbo àwọn oògùn yẹn papọ̀ wà. Nọ́mbà àtẹni tó ní iléeṣẹ́ rèé: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bí ó ṣe jẹ́ nìyẹn. Tó tíjẹ.
Alhaji.
Ọ̀rọ̀ ti lọ́ọ̀yà fúnra rẹ̀, àwọn èèyàn ní lọ́ọ̀yà Mohbad gan fúnra ẹ̀, wọ́n lòun gan sì ní ọ̀rọ̀ tó pọ̀ láti sọ.
Bẹ́ẹ̀ni.
Because àsìkò tí Mohbad kú, àlàyé táwọn èèyàn ṣe lórí on the 11 àti on the 12, ariwo on the 11 òun ló rinlẹ̀. Lọ́ọ̀yà náà dẹ̀ sọ pé on the 12 ni. Ṣe rí i pé ọ̀rọ̀ ṣì wà lórí yẹn náà?
Ọ̀rọ̀ wà lórí ẹ̀.
Olójẹ́ ká sọ pé part mẹ́ta òun lètò yẹn máa ní.
Ọ̀rọ̀ wà lórí ẹ̀.
Part mẹ́ta lètò yẹn máa ní. So kí ni nǹkan tí ẹ fẹ́ fi kún ilé tẹ̀ ń bá bọ̀ láti
Ah, Alhaji, Ọ̀rọ̀ pọ̀ ń bẹ torí tá bá ní pé ká wo ntí Naira Marley sọ, ẹ máa rí pé gbogbo tó sọ ní nínú tó sọ ní court, irọ́ ló wà ń bẹ̀, irọ́ ló wà ń bẹ̀, torí pé n tí wọ́n ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n ń bí léèrè, ọ̀tọ̀ ní nǹkan tó ń sọ.
láti ẹ̀yìn wá?
Nígbà tó sọ pé òòrán Sam Larry pé kó lọ́ọ́ máa na Mohbad, ṣé Sam Larry lè dá iṣẹ́ ara ẹ̀ jẹ́ ni? Ìwọ ni o jẹ́ ọ̀gá Marlians, tó jẹ́ ọ̀gá Marlians Record. O èèyàn ọmọ Chicago sọ pé èèyàn méjì tó wà lábẹ́ ẹ̀ tí wọ́n sáyẹ̀nsì sábẹ́ ẹ̀, wọ́n wọ́n bára wọn jà, kó wá sọ pé o ò mọ̀ ń pa ẹ̀ pé Ìjà tó le gidi ni.
Wọ́n bára wọn jà. Wọ́n dẹ̀ ní ìjà yẹn le gan. Pé kò ṣe nǹkan wọ́n níjà tó le ni.
Kì í ṣe ìjà kékeré, kì í ṣe ìkíní iṣẹ́ kejì Kó wá sọ pé ìgbà tí wọ́n dé orí fọ́nrán, orí fídíò ni wọ́n ti ń wò. Ìgbà tí wọ́n ń wò lórí fídíò, ìjẹ́ ìgbésẹ̀ wo ni wọ́n gbé lé ló gbé?
Bí wọ́n ṣe bí ilé ẹjọ́ náà nìyẹn.
Ìgbésẹ̀ wo ló gbé? O ò gbé ìgbésẹ̀ kankan. Ó dẹ̀ sọ pé o ò mọ̀ ń pa ẹ̀. Dájúdájú o mọ̀ ń pa ẹ̀ nìyẹn. O ò lè sọ fún wa pé o mọ̀ ń pa ẹ̀.
Ó nítorí pé Mohbad ló gba mánéjà ṣiṣẹ́, kì í ṣòun.
Wọ́n wá ní ṣe báàbúrò tiẹ̀ ni báwo ni Mohbad ṣe mọ mánéjà ṣe bí
Àbúrò ẹ̀ ni mọ́níjà.
Under tiẹ̀ dẹ̀ ni Mohbad wà.
Under tiẹ̀ náà ni Ló dẹ̀ wà. O ò lè sọ pé àbúrò ẹ̀ ni mọ́níjà, under ẹ̀ náà ni Mohbad tún wà, which means pé ìwọ gbogbo nǹkan Mohbad gangan gangan, ìwọ gangan gan ni, ìwọ gangan ló kó sọ́dọ̀ nìyẹn. O ò lè sọ fún wa pé o ò mọ̀ ń pa tí Sam Larry ṣe fún wa, Alhaji.
Ọ̀rọ̀ tí yóò wà nílẹ̀ yìí, àfi kí olóògbé fúnra ẹ̀, àfi kó má sùn.
Kò lè sun. Olóògbé gan ti sọ pé òun ò ní gbà.
Torí mi ò ríru ẹjọ́ báyìí tó pẹ́ tó báyìí Abẹ́ẹ̀ rí pé ẹjọ́ náà ò kúrò lẹ̀ o.
Kò ní gbà. Kò ní gbà. Kò lè kó lẹ̀ ohun tí àwọn tí wọ́n gbégbèsè lórí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tá bá tún wo ohun tí àwọn ọlọ́pàá, iṣẹ́ tí wọ́n ṣe, tá bá wo ibi tí wọ́n ṣe dé, la tún wá mọ nǹkan tí ó wà ńlẹ̀, torí pé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ sìn, ó ti tún ka àwọn Sam Larry, ó ti ka àwọn Naira Marley náà padà nìyẹn. Ní ilé ẹjọ́ ṣe pé wọ́n ní pé kan wá, ó lè jẹ́ pé ìgbà tó máa di ẹ yẹ pé ó dàbí Friday Friday ni wọ́n ṣe coroner sí.
Ló máa sábà bọ́ sí ó ṣe Friday Friday, ó máa sábà bọ́ sí Friday.
Ló máa ló máa sábà ń bọ́ sí Friday Friday. Ok, irú next
April 14, April 11 ni wọ́n náà tó fi mí sí báyìí.
Ó lè jẹ́ Sam Larry, wọ́n á tún fẹ́ gbé mo mo tún wò pé wọ́n á fẹ́ gbé Sam Larry wá, wọ́n á fẹ́ gbé wá sílẹ̀, ó gbọ́dọ̀ wà ilé ẹjọ́.
Ìtàn sọ náà àwọn nírètí pé Sam Larry gbọ́dọ̀ wà Nígbà tí ó ti wá sílẹ̀.
A máa gbọ́ A máa gbọ́ tẹnu ẹ̀, a máa gbọ́ ohun tó náà máa sọ nígbà tí Naira Marley ti sọ pé òun kọ́ ni òun rán. A máa gbọ́ ẹni tó máa sọ pé òun bóun ló máa sọ pé òun lòún dá ṣe ara òun jẹ́ ni o. A máa gbọ́ nǹkan náà tó náà máa sọ.
A jẹ́ pé gbogbo lórí ọ̀rọ̀ Naira Marley, Sam Larry, àfi kí gbogbo ọ̀rọ̀ yòókù kan dá dúró de
Sam Larry.
Sam Larry.
Sam Larry náà là máa dá dúró dè.
Kan gbọ́ ti ọ̀dọ̀ títí ẹ̀ náà.
tá a máa gbọ́ nǹkan tó náà máa sọ.
Àfi kan gbọ́ tọ̀dọ̀ títí ẹ̀ náà, torí ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tó ó kẹnu.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Ọ̀rọ̀ yẹn ó dọ́gbọ́n kẹnu díẹ̀.
Tí ọ̀rọ̀ tẹ̀lé sọ nípa ti ó ṣe Monday, kò ṣe Monday, ó ṣe Tuesday.
Pé ẹ mọ̀, Tuesday ní 12, Monday ní 11.
Ẹ mọ̀ pé
Tuesday ni Wùmí sọ.
Tuesday Tuesday ni nọ́ọ̀sì sọ.
Tuesday ni nọ́ọ̀sì sọ. Òun náà ni lọ́ọ̀yà náà sọ báyìí.
But kí lorúkọ ẹ̀, àwọn tó wá sọ pé Monday ni Mohbad kú.
Ìyẹn bí àwọn ìyá Mohbad àti Kàrímọ́ pẹ̀lú àwọn èèyàn kan.
àti Kàrímọ́ Àti Ìyábọ̀ Òjó.
Àti Ìyábọ̀ Òjó nínú ilé ló kú sí.
Inú ilé ló kú sí.
Pé sòkò síta.
Ṣé ok ṣe irú Kàrímọ́ sì tó jẹ́ àbúrò ìyá Mohbad kò lè parọ́.
Ṣé Kàrímọ́?
Bẹ́ẹ̀ ni, kò lè.
Ah, ló ṣe pé Kàrímọ́ ẹ̀gbọ́n Wùmí gangan ló.
Ẹ̀gbọ́n kò lè pa ṣé ok, kò ṣáà lè túkọ̀, kò lè túfọ̀ ẹni tí wọ́n sọ ẹni tí ó kú lọ́jọ́ Monday, kò lè túfọ̀ rẹ̀ pé ó ti kú. Ṣé mo pé ẹni tí wọ́n sọ fún pé ẹni báyìí báyìí ti kú náà ló jẹ́ kó náà máa sà pé Ló yà sọ fún pé òun ọmọ ìyá ẹ̀ ní ó náà mọ̀ pé Mohbad ti kú o.
Àbúrò ẹ̀ náà ni yóò sá sọ fún. Torí ọmọ ìyá ẹ̀ ni. Ìyá Mohbad tó yẹ pé òun náà ló bí Mohbad, òun náà ò lè
Òun náà ò lè parọ́ mọ́mọ́, kò sáà lè máa rokú sọmọ ẹ̀ tẹ́lẹ̀.
Ó ló kú lọ́jọ́ Monday. Monday yẹn dẹ̀rí 11 ló bọ́ sí.
Nígbà tí Wùmí ìyàwó wá jáde tó wá sọ pé ọjọ́ Tuesday ló kú, ó di dandan pé irú hospital tí wọ́n gbé lọ gan tán gbé Mohbad lọ, hospital méjèèjì, àwọn yẹn náà wọ́n gbọ́dọ̀ fojú balẹ̀ ẹjọ́.
Ọ̀rọ̀ yẹn fẹ́ di tí yóò máa- Lára àwọn èèyàn tí wọ́n sọ pé Wọ́n náà dókítà méjèèjì tó lọ hospital yẹn, wọ́n ti fi wọ́n sára àwọn tó fẹ́ gbé wá sílé ẹjọ́.
Ó gbọ́dọ̀ fojú balẹ̀ ẹjọ́. Àwọn yẹn náà wọ́n á lè bá wa tàn mọ́lẹ̀ sí ihun tí Wùmí ń sọ, torí pé àwọn á gbà pé lọ́ èmi ń gbà, ká má sọ pé àwa èmi ń gbà ní pé nǹkan tí Wùmí ń sọ Lápàdọ̀ tiẹ̀, irọ́ ló ń pa.
lápá ọ̀dọ̀ tiẹ̀.
Irọ́ ló ń pa.
Ojú tẹ̀yìn fi rí nìyẹn.
Ojú tèmi fi wò nìyẹn, torí pé nígbà tí o pe nọ́ọ̀sì tó sọ pé òun wà ní Kútọ́nù, tí o dẹ̀ sọ pé ó rẹ Mohbad tó jẹ́ tó pè lọ́kọ̀ ẹ̀, ó rẹ̀ 24 hours, tí sickness yẹn bá critical, tó yẹ pé ó jẹ́ àìsàn tó yẹ pé ó ti mú mọ́lẹ̀ gidi ni.
Èèyàn ò jẹ́ dúró de.
Èèyàn ò lè even kórí máa fọ́yàn kan ní kéèyàn lo paracetamol.
Kórí máa fọ́yàn. Èèyàn
Tó bá lo, téèyàn bá lo paracetamol yẹn tí ò lọ láàrin 30 minutes, ẹdúró Fúnra èèyàn ló tún máa sún wa lọ ra oògùn míì, kí wọ́n máa sọ pé nǹkan tó wá mú odidi ẹ̀mí èèyàn lọ tó wá fi dúró láti Kútọ́nù tó fi dé.
tí ò lọ, wọ́n wá ní ẹdúró dọ̀la, ẹnìkan ń bọ̀. Wọ́n lọ́wọ́ ẹ̀ wú, ó ń ṣẹ̀jẹ̀, owó wú, ẹ̀dẹ̀ dúró di ọ̀la tẹ́ni.
Tẹ́ni yẹn fi dé lódidi ọ̀la.
Ṣé Ọlọ́run ló ń tàn ni?
Ṣé òun ló ń treat gbogbo àgbáyé ni?
Wá wá dúró, kódà káàtì ẹ̀pọ̀wọ́ ẹ̀gán solution wà.
Láyé pé miracle ló fẹ́ lò.
Kọjá pọ́wọ́ rẹ̀ gan solution wà, ẹni yẹn máa padà bá yẹn lọ hospital.
Bẹ́ẹ̀ ni.
Kódà ẹni tó bá ti ń bọ̀ o, Kó bá wa ní hospital bí báyìí o.
Ẹni tí nǹkan mú gan fúnra ẹ̀ la máa pariwo pé "Ah, ẹgbẹ́ Ẹni ẹ tára ní ọmọ tó ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi, ẹ má jà dó dẹni yìí, ẹgbẹ́ mi lọ sí hospital, ká máa sọ pé n tó wá mú ẹ tó lè mú ẹ̀mí ẹ lọ.
Àbí ẹ tára ni. Kìíní yẹn máa ó máa ṣe
Ó ṣe mọ̀ pé n tí nọ́ọ̀sì ń sọ, nọ́ọ̀sì náà òun náà ti parapọ̀ mọ́ àwọn tó fẹ́ máa náwó ẹ̀jẹ̀ ni.
Torí tó sọ yẹn.
Òun náà ti fẹ́ máa èmi ò bẹ nọ́ọ̀sì pé kó má parọ́ mọ́ rẹ̀ torí pé ó ti wulẹ̀ wá.
Ọ̀rọ̀ nọ́ọ̀sì